Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lè ń kọ́? Happy Tuesday to you. Èní ní 8th of July 2025. Ẹ̀yin èèyàn lé, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún gbogbo àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run lórí wa. A dúpẹ́ nítorí pé Ọlọ́run kò fi wá sílẹ̀, ó ń jẹ́wọ́ ara ẹ̀ nínú ayé wa. Ẹ̀yin náà mọ̀ wípé celebration upon celebration òun ni fún Queen Naomi, nítorí pé Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ nínú ayé wọn. Gudugudu méje yàyà mẹ́fà fún Queen Naomi, nítorí pé gbogbo àwọn support tí bàbá Werinla fún Queen Naomi kì í ṣe kékeré. A gbọ́ nípa rí ọ̀rọ̀ kábíyèsí àti Queen Naomi, ó máa ń jẹ́ ohun ìyàlẹ́nu fún mi nítorí pé ibi tí èmi bá ti ń rí ìfẹ́ òtítọ́, inú mi máa ń dùn ni. Ọ̀rọ̀ kábíyèsí àti Queen Naomi ó jẹ́ nǹkan tó jẹ́ pé inú mi máa ń dùn ní ojoojúmọ́ tí n bá ti ń sọ. Nítorí wípé irú ìfẹ́ báyìí, ah! Ó sì wà láyé, kì í ṣe ìfẹ́ ẹ̀tàn, kì í ṣe ìfẹ́ nítorí pé ipò àbí nítorí pé owó. Ṣùgbọ́n ìfẹ́ tó jẹ́ pé ó wà naturally, òun ni àwọn méjèèjì náà ní sí ra wọn. Kábíyèsí nífẹ̀ẹ́ Queen Naomi, wọ́n dẹ̀ prove ẹ̀ fún gbogbo wa wípé àwọn nífẹ̀ẹ́ Queen Naomi. A gbọ́ nípa ritual èyí tí bàbá Werinla fẹ́ ṣe, wọ́n ní ó ní ṣe pẹ̀lú omi. Ritual yìí, wọ́n ní wọ́n máa ń ṣe é ní Ilé Ifẹ̀ ní ọdún kọ̀ọ̀kan ni wọ́n máa ń ṣe ritual yìí. Wọ́n ní ṣùgbọ́n èyí tí wọ́n fẹ́ ṣe yìí, wọ́n ní Queen Naomi nìkan ni bàbá Werinla ní àwọn jọ máa ṣe ritual yìí. Kí ni àwọn sisi wa gbogbo yìí gbọ́ fún? Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí sáré kiri. Wọ́n ní torí pé ọ̀rọ̀ yìí ó bá wọn lójijì. Wọ́n ní ìkan nínú àwọn sisi wa, wọ́n ní bó ṣe gba Àkúrẹ́ lọ nìyẹn lọ́dọ̀ Queen Mother. Ló lọ bẹ Queen Mother pé kí Queen Mother jọ̀ọ́ kí wọ́n sọ fún Queen Naomi kó má wá. Nítorí pé gbogbo nǹkan ni Queen Naomi ti gbà. Wọ́n ti gba ọkàn kábíyèsí. Gbogbo nǹkan tí kábíyèsí ní ṣe náà ń fún Tadéníkàwò. Wípé kí wá ló tún dé tó jẹ́ pé ritual omi yìí, àwọn àti bàbá Werinla nìkan ni bàbá Werinla ni wọ́n máa ṣe. Wípé tí wọ́n bá dẹ̀ ti ṣe yẹn, wípé àwọn ò ní ààyè mọ́ ní inú ààfin. Wípé kí Queen Mother jọ̀ọ́ kán bá wọn bẹ Queen Naomi kán má show up. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Oríṣiríṣi gbogbo nǹkan ni à ń gbọ́ tí àwọn sisi wa gbogbo yìí ń ṣe. Nítorí pé bàbá Werinla wọ́n fẹ́ gba agbára tí wọ́n fi jẹ́ olórí, wọ́n fẹ́ gbà ní ọwọ́ wọn. Wọ́n ní àwọn mẹ́rin nínú wọn ni bàbá Werinla fẹ́ withdraw agbára yìí lọ́wọ́ wọn. Kí ló dé tí bàbá Werinla fẹ́ gbà? Wọ́n ní gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe kò bá ìlànà ààfin mu. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé bàbá Werinla ò lè kọ̀ wọ́n sílẹ̀. Wọ́n ò lè kọ̀ wọ́n sílẹ̀, ṣùgbọ́n wọ́n lè gba agbára ní ọwọ́ wọn. Tí wọ́n bá dẹ̀ ti gba agbára lọ́wọ́ wọn, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe mọ́ ní inú ààfin yẹn lórí orúkọ bàbá Werinla. Ẹ̀yin èèyàn lé, bàbá Werinla wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ tó jẹ́ pé a lè sọ síta tá a bá gbọ́, a máa ń dákẹ́ ni. Lórí ọ̀rọ̀ àǹtí wa tó gba Àkúrẹ́ lọ, wọ́n ní màmá Queen wa ní kí ni àǹtí wa fẹ́ kí òun ṣe. Ṣé àwọn jẹ́ bí family bàbá Werinla ni? Tí ọ̀rọ̀ bá rújú, kó lọ bá bàbá kábíyèsí, kó lọ sọ fún bàbá kábíyèsí wípé nítorí àwọn ti sọ fún wọn kí wọ́n má wá sí ilé àwọn mọ́, nítorí àwọn ò fẹ́ ní anything ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn. Àwọn ò dẹ̀ fẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n á fi dá inú bí àwọn. Pé nítorí ààyè àwọn làwọn wà, ààyè àwọn ò sí nínú ààfin bàbá Werinla.
Wípé so kán má máa wá sí ilé àwọn, kán wá máa kó ẹjọ́ ààfin, kán wá máa rò fún àwọn. Ẹ mọ̀ pé bàbá wa Parọ́pò, wọ́n ti warn àwọn sisi wa gbogbo yìí lórí ọ̀rọ̀ yẹn. So wọ́n ní bàbá Parọ́pò wípé wọ́n ti warn wọn pé kí wọ́n má lọ sí Àkúrẹ́ mọ́, kán má lọ sí church Queen Naomi mọ́, kán dúró sí ibi tí bàbá wa Erinla fẹ́ wọn sí. Wípé àwọn ò fẹ́ gbọ́ kí wọ́n wá fi ẹjọ́ wọn sùn, ṣùgbọ́n the same thing ni wọ́n ń ṣe all over and over. So wọ́n ní bí bàbá wa Erinla ṣe pàṣẹ nìyẹn wípé àwọn àti Queen Naomi làwọn jọ máa ṣe ritual omi yìí, nítorí pé ritual omi yìí ó ní nǹkan ṣe pẹ̀lú peace. Ẹ mọ̀ pé omi, kò sí nǹkan tí a lè fi omi ṣe. Omi ní àbùwẹ̀, omi ní àbùmu, ẹnì kan ò ń bómi ṣọ̀tá. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, tá a bá tí ì rí omi, kò tí complete. Ẹ máa rí pé tán bá bí ọmọ tuntun, wọ́n máa fi omi sí lẹ́nu, wọ́n á tiẹ̀ tún ti omi gan, wọ́n á fi tẹ ẹsẹ̀. Tí ìyàwó bá fẹ́ lọ ilé ọkọ, kí náà ń bù sẹ́sẹ̀? Omi ni. Kí la fi ń dáná? Omi ni. Kí la fi ń wẹ̀? Omi ni. Omi ní oríṣiríṣi nǹkan tó ń ṣe ní àgọ́ ara. A tún mu omi. Ìdí tá a fi ń mu omi ni pé tá a bá mu omi, a máa wà dehydrated, a dẹ̀ lè kú tá a bá mu omi. So omi ní nǹkan tó ń ṣe lágọ̀ọ́ ara o. Bẹ́jẹ̀ ṣe ní nǹkan tó ń ṣe lára, lomi náà ní nǹkan tó ń ṣe lára. Ẹ̀yin èèyàn lé. So ritual omi yìí ó mú peace, ààbò àti ìfọ̀kànbalẹ̀, ó mú bá Ilé Ifẹ̀ àti ààfin bàbá wa Erinla. So ìtorí ẹ̀ ni bàbá wa Erinla fi ní Queen Naomi àti àwọn nìkan làwọn máa ṣe ritual yìí. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. So a dẹ̀ tún gbọ́ nípa ìyàwó tí bàbá wa Erinla fẹ́ tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n wá sí inú ààfin o. Ìyẹn first wife tí bàbá wa Erinla kọ́kọ́ fẹ́, tó jẹ́ pé wọ́n jọ ṣe church marriage. Wọ́n ní wọ́n kó ẹrù wá sí inú ààfin. Wọ́n ní box tán dì wá gan, wọ́n láfẹ̀ tó mẹ́rin. Bá ṣe gbọ́ allegedly o. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, mo ti sọ fún yín pé alleged ni. Wọ́n dẹ̀ ní arábìnrin yìí ti marry ní ìgbà tí wọ́n ti fi bàbá wa Erinla sílẹ̀, wọ́n náà ti marry. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe, a lè sọ fún yín. Bóyá ó ní ṣe pẹ̀lú ritual omi yìí, a lè sọ. Ṣùgbọ́n wọ́n ní wọ́n wá ní sínú ààfin, wọ́n náà dẹ̀ kẹ́rù dé. Wọ́n nígbà tí àǹtí wa kan, ó yẹ kí ẹ ti mọ àǹtí wa yẹn. Wọ́n nígbà tó rí wọn báyìí, wọ́n láre ò balẹ̀ o. Wọ́n ní ṣe ló ń sáré lọ sósì, ló ń sáré lọ sọ́tùn, ló ń sáré lọ sósì. Wọ́n láre ò balẹ̀. Wọn ò dẹ̀ lé bí bàbá wa Erinla pé kí náà wá ṣe. Kò sí nǹkan kan láàárín bàbá wa Erinla àti wọn mọ́ o. Ṣùgbọ́n bóyá nǹkan tán wá ṣe, bóyá bàbá wa Erinla ló ní kán wá, bóyá ó ní ṣe pẹ̀lú nǹkan kan, a lè sọ. Ṣùgbọ́n tá a bá ti gbọ́ update nípa ẹ̀, a máa sọ fún yín. Ṣùgbọ́n kì í ṣe pé bóyá wọ́n ti wá fẹ́ bàbá wa Erinla o, rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n nǹkan tán wá ṣe, ó máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààfin. Bí èmi ṣe feel nìyẹn o. Ẹ mọ̀ pé ìgbà tó bá máa fi dọ̀la ní ìsìn, a ti máa mọ nǹkan tó ṣẹlẹ̀. So màá mú update yẹn wá fún yín ní agbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi. Mo ṣe máa ń sọ allegedly ní gbogbo àwọn nǹkan tá a wá sọ fún yín yìí. Mi bá bàbá wa Erinla gbé inú ààfin. Orúkọ mi ò yí padà o, Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, dẹ̀ tún ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tí ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Gbogbo ẹ̀yin tí a dárúkọ yín fún prize giveaway, mo tún máa pè yín lẹ́ẹ̀kan sí i.
Ẹ máa gbáradì ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run. By July 15, ẹ máa rí ẹ̀bùn yín gbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin subscribers mi pátápátá. Mo dúpẹ́ ní ọwọ́ yín nítorí pé láti ìgbà tẹ́ ẹ ti ń follow mi, ẹ disappoint Mashola Gist TV. Ah, ó tiẹ̀ ní màmá mi kan, Grace Adeleke. Mo máa dúpẹ́ lọ́wọ́ yín o, Màmá Grace, ẹ ṣé o. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi o. Àti gbogbo ẹ̀yin tó kù, mi ì fi ojú pa yín rẹ́. Ẹ ṣé, àtọkùnrin àtobìnrin, gbogbo yín, a gbé oríyìn fún. Tá a bá ti parí prize giveaway yìí ní July 15, a tún máa bẹ̀rẹ̀ míì lóṣù 3. Oṣù 3, oṣù 3 la máa máa ṣe. So ẹ máa gbáradì. Kí lẹ ní láti ṣe? Ẹ kàn máa follow wa ní ó bá tán. Ẹ̀yin náà lè kó ipa nínú àwọn tá a máa mú fún prize giveaway. Ẹ jẹ́ ká tó gbọ́ orúkọ wa lẹ́ẹ̀kan sí i.
Mrs. Julie Okunola, màmá mi tó dáa Grace Adeleke, Mrs. Alágbe Fatima, Mrs. Ọmọlára Olóyèdè, Mrs. Anita.
Mrs. Anita Ifemena, Mrs. Idowu Alabi
Asama,
Mrs. Olúwaṣeun Òní, Mrs. Elizabeth Olúfúnwá, Mrs. Fèyíṣayọ̀ Olùgbàdéhàn, Mrs. Mary Ògúnkúnadé, Mrs. Fọlá Royal.
Osa Michael, ẹnì kẹtàlá Mr. Ronto, Mrs. Elizabeth Tor, 14 person Wiki Nikki Weliko, 14 person Folly Lisa, 15 person At Fotaso, 16 person Mr. Farasami, 16 person Mr. Faremel View, 18 person Elizabeth Rowe, 19 Mary Adesola, 20 Mrs. Nike Gbadamosi, 21 Mrs. Alero Mark, 22 person Mr. Wedi Oke, 22 Alex Masani, 23 Mr. Ali Kamila, 24 Mr. Deji Sanwó-Olú, 25 Mr. Ayọ̀ Májẹ̀kódùnmí, Mr. Nuru Olúwasanni, Mr. Dauda Ọbalẹ́ndé, Mrs. Atiku Olúwaṣọlá, 34 Gloria Adams, 36 Mrs. Mojí Bakare, 37 Mrs. Dunima Sanwó-Olú, 38 Mrs. Mary Adeoye, 39 Mrs. Bisi Adeolu, 40 Mr. Gòkè Adeleke.
Fọláṣadé Ògèdèǹgbé àti Mrs. Ayọ̀ Davids àti add àwọn èèyàn míì mọ́ nítorí mo rí wọn tí wọ́n send account number wọn. Ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́.
Lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ò ní ilé lóko àti lẹ́yìn odi, Ọlọ́run Elédùmarè ọba láàánú á ràn gbogbo wa lọ́wọ́ o. Àníkún owó, àníkún ọmọ, àníkún àlàáfíà ló máa jẹ́ tiwa. Mo máa mú update nǹkan tó ṣẹlẹ̀ wá fún yín láìpẹ́. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.